Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, StarTimes channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ Agbára Rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.
Tọ́ ẹ kú lé gbogbo èèyàn, pé àti ọlá fún ọba mi òkè lónìí tí ń ṣe Sunday tó kẹ́yìn ní oṣù kejì ọdún 2022. Ah, Olúwa ẹ̀ṣẹ̀wó tọpẹ́ ó jọpẹ́ lọ. Ọ̀rà ẹ jẹ́ ká máa kíra wa káàbọ̀ sórí ètò yín, ètò wa tá a pè ní Ọwọ́ Agbára Rẹ̀, eléyìí tí ìjọba Temple of Fire and Miracle Ministry Takoti Jésù tó ń ṣe agbátẹrù fún. Ẹ ti mọ̀ àtẹ́lẹ̀ wípé ní àwọn àkìyìnrà tí ò ṣe kìíní tí ò lọ́mọ ọ̀nú. Bẹ́ẹ̀ ni nọ́mbà 21-23 la fi kalẹ̀ sí ní ìlú Yẹmí ní Yàbá, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ ni lábẹ́ ìpè bàbá wòlíì tí ó lọ kó ìjọ ẹ̀jẹ̀ láti máa ṣe kí láti máa ṣàkóso rẹ̀, ìyẹn bàbá tẹ̀sí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó bàbá wòlíì ọmọ ajíhìnrere àgbáyé ni, ìyẹn Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín ń pè ní bàbá wo agbára rẹ̀. Ẹ ti mọ̀ pé tí wọ́n ti dàgbọ́ mẹ́fà báyìí, ẹ ti mọ̀ pé gbẹgbẹgbẹgẹdẹ ṣe kí ni ó ti fẹ́ gbinánu lórí ètò orí ètò tá a pè ní Ọwọ́ Agbára Rẹ̀ lórí ìkànnì Kaftan TV ti Yorùbá. Ó dáa, gẹ́gẹ́ bí ẹtọ́kùn ètò yìí, kó tó di pé bàbá wòlíì máa wọlé kí wa. Bẹ́ẹ̀ ni èmi máa pé ẹni lóun mi ò jọ mí, ẹni jọ mí kò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ẹ má fún wọn wọra wọn ọ̀jọ́ra wọn. Olùgbòde Michael ló kọ́ títí tí gbogbo yín ń pè ní Mike Wonder. Ẹ ká máa kíra pé a kò sinmi òní, àsìkò Sunday tó gbẹ̀yìn oṣù yìí á lọ kẹlọ́n bá fẹ́ padà dé. Bàbá wòlíì, gẹ́gẹ́ bí ìṣe wa, a máa gbọ̀n lálejò fún títò ní láti wọn kí wa bá wa sọ̀rọ̀ gbọ́dọ̀ lọ́hùn. À ń padà bọ̀ àmójú ọ̀rọ̀ mi ó yẹ lókè lọ́hùn ọwọ́ rẹ̀ àwọn ìyẹ̀lẹ̀ káwọ́ ohun tí ń ṣe kíni káwọ́ tí ń bẹ̀ ń bẹ̀. À ń padà bọ̀, ẹ má yí kúrò bẹ́ẹ̀ o, à ń bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní. Òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin ó ti di ọ̀dà. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ Ọwọ́ Agbára Rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù, tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí lóko ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrẹ́láàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Títí láéláé ni ó máa júbà rẹ, bàbá.
Títí láéláé la ó máa júbà rẹ. Títí láéláé la ó máa júbà rẹ. La ó máa júbà rẹ. La ó máa júbà rẹ. La ó máa júbà rẹ.
Ọba tó dá ayé àti ọ̀run, gbogbo agbára láyé àti lọ́run wà ní ìkáwọ́ yín. Mo gbé yín ga fún gbogbo ojú tó máa wò mí.
Àdúpẹ́ fún ọ̀rọ̀ yín tó máa jáde. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́, Olúwa gba ìyìn wa.
Àmín.
Bí ọ̀rọ̀ yín ṣe ń jáde káàkiri gbogbo àgbáyé, Olúwa jẹ́ ó jáde pẹ̀lú iná.
Àmín.
Jẹ́ ó jáde pẹ̀lú ọwọ́ agbára.
Àmín.
Gbogbo ọkàn, gbogbo ojú tí ó máa wò mí, Ẹ̀mí Mímọ́, Olúwa yà wọ́n lẹ́nu.
Àmín.
Ògo ni forúkọ yín.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín.
Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni Olúwa mú wá fún wa lónìí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Sunday tó gbẹ̀yìn nínú oṣù kejì. Ó mà tọ́pẹ́, ó mà tó kó yin Ọlọ́run, ó mà tó kó fi ijó yin Ọlọ́run. Oṣù kìíní ti kọjá, ìkejì tó ti ń parí. Àdúpẹ́ wọ Ọlọ́run wa, ọba tó mú kó ṣeé ṣe fún wa láti rí Sunday tó gbẹ̀yìn oṣù kejì láyàtà làáfíà. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni Ọlọ́run mú wá fún wa lénìí. Ọ̀rọ̀ tó yẹ kó jókòó kó ronú nípa ẹ̀. Màmá tó ń wò mí, ọ̀rọ̀ tó yẹ kó jókòó kó ṣiṣẹ́ lé lórí. Bàbá tó ń gbọ́ mi, ọ̀rọ̀ tó yẹ kó ṣiṣẹ́ lé lórí ni. Kí ni ọ̀rọ̀ náà? Arán mi sí ọ, màmá o, arán mi sí ọ. Ọ̀rọ̀ náà ni ipa wòlíì ní ayé. Ipa àwọn wòlíì ní ayé. Ipa wo làwọn wòlíì ń kó ní bí ayé ṣe ń yí, bí ayé ṣe ń lọ, bó ṣe ń lọ? Ipa ribiribi ni Ọlọ́run gbélé ọwọ́ àwọn wòlíì rẹ̀, àwọn tí ó ti yàn fẹ́, àwọn ẹni àmì òróró Ọlọ́run, àwọn tí Jésù Olùgbàlà ti fi ẹ̀jẹ̀ rẹ̀ tó ti rà wọ́n padà, tó ti sọ wọ́n di iná, tó ti sọ wọ́n di ohun èlò ìpakà mímú, ohun èlò ìpakà mímú. Àwọn ní Bíbélì pè ní battle eyes, the battle eyes of the Lord. Àwọn irinṣẹ́ Ọlọ́run, àwọn jagunjagun Ọlọ́run, àwọn katapila Ọlọ́run, àwọn búdòsà Ọlọ́run, àwọn akọni ìgbàgbọ́, àwọn ẹni bí ọkàn Ọlọ́run. Bíbélì sọ fún mi pé iye àwọn tí a ti gbà, iye àwọn tí Ọlọ́run ti àwọn tó ti gbàlà la fi agbára fún láti fi ọmọ Ọlọ́run. Ipa wo ni wòlíì? Ipa àwọn wòlíì lé ayé. Mò ń kà nínú ìwé Kíróníkù kejì, ìwé Kíróníkù kejì orí 20, ẹ jẹ́ wo ẹsẹ̀ 20, Second Chronicle chapter 20 verse 20.
Wọ́n sì dìde ní kùtùkùtù òwúrọ̀.
Wọ́n dìde ní kùtùkùtù òwúrọ̀.
Wọ́n sì jáde lọ sí aginjù Tókíà.
Ní aginjù Tẹ́kọ́à.
Bí wọ́n ti jáde lọ, Jèhóṣáfátì dúró.
Jehoṣafati ó dúró.
Ó sì wí pé, ẹ gbọ́ tèmi.
Ó wí pé, Ẹ gbọ́ tèmi.
Ẹ̀yin ará Júdà.
Ẹ̀yin ará Júdà.
Àti olùgbé Jerúsálẹ́mù. Ẹ gba Ọlọ́run gbọ́.
Ẹ gba Ọlọ́run gbọ́.
Bẹ́ẹ̀ ẹ gba Ọlọ́run yín gbọ́.
Ẹ gba Ọlọ́run yín gbọ́.
Bẹ́ẹ̀ ni a ó sì fi ẹsẹ̀ yín múlẹ̀. Ẹ gba wòlíì rẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ ni ẹ ó ṣe rere.
Hallelujah somebody.
Hallelujah.
Mi mọ̀ bóyá ìwọ náà gba wòlíì gbọ́. Tábà ní ká máa sọ, oríṣiríṣi wòlíì ló ti wà. Àwọn tó ń fi ọmọ ọlọ́mọ ṣẹ́ṣọ́ wọn wà. Oríṣiríṣi àwọn wòlíì oríṣiríṣi ló wà. Mi fẹ́ lọ sérí abẹ yẹn. Wòlíì Ọlọ́run wà, wòlíì òkùnkùn wà, wòlíì Báàlì wà, wòlíì Ọlọ́run wà. A sì rí àwọn tí Ọlọ́run gbéṣẹ́ ìgbà ìkẹyìn lé lọ́wọ́. A sì rí àwọn tí ò fi owó ba orúkọ Kristi jẹ́. A sì rí àwọn tó gbàgbọ́ nínú ìpè tí a pè wọ́n, tó dẹ̀ dúró lórí ìpè yẹn, tí ò mú nǹkan mìíràn mọ́. Àwọn ni wòlíì tí mo ń bá sọ̀rọ̀ nípa ẹ̀. Ipa wo ni wọ́n kó ní ilẹ̀ alààyè ní ayé? Ta wá ni àwọn wòlíì? Ta ni wòlíì? Wòlíì lẹni tó ń gbọ́ tí Ọlọ́run sọ ọ̀rọ̀ sí etí ẹ̀, tí Ọlọ́run fi ìran hàn, tí Ọlọ́run dẹ̀ ń sọ pé báyìí ni kò gbà, báyìí ni kò gbà, báyìí ni kò má gbà. Àwọn là ń pè ní wòlíì. Àwọn tá a fi iṣẹ́ rán láti deliver iṣẹ́ tí Ọlọ́run rán sí gbogbo àwọn ènìyàn. Àwọn ni Ọlọ́run gbé ìrìn àjò ìgbàgbọ́ ó gbélé wọn lọ́wọ́ láti máa darí àwọn ènìyàn sí ipa ọ̀nà rere. O lè máa lálàá o, o lè máa ríran, o kì í ṣe wòlíì. Ìyẹn ò túmọ̀ sí pé ìyẹn ò sọ ọ́ di wòlíì. O lè máa lálàá tàbí kó máa fèdè fọ̀, kó máa sọ̀rọ̀ èdè tuntun. Ìyẹn ò sọ pé wòlíì ni ẹ o. Wòlíì lẹni tá a bí, tí a yànfẹ́ láti oyún inú ìyá rẹ̀ wá, tí a gbéṣẹ́ ìgbà kẹyìn lé lọ́wọ́ láti ṣiṣẹ́ ìtúsílẹ̀, láti ṣiṣẹ́ ìràpadà, láti ṣiṣẹ́ ìwòsàn, láti ṣiṣẹ́ ìmúláradá. Bàbá tó ń wò mí, màmá tó ń wò mí, mi ìmọ̀rú ogun tó ń là kọjá, irú ogun ló ń là kọjá. Oríṣiríṣi ló ti bá pàdé, àwọn tó oríṣiríṣi. Mi ò fẹ́ lọ sérí abẹ yẹn, ṣùgbọ́n mo fẹ́ sọ fún ẹ pé a sì ní àwọn tí a gbé iṣẹ́ ìlé lọ́wọ́ nínú ìwé Genesis orí 1, Genesis orí 2, Genesis orí 3, Genesis orí 4. Adá Ọlọ́run ń bá àwọn wòlíì rẹ̀ sọ̀rọ̀ ní ojúkojú. Ọlọ́run fi ẹnu ń bá wọn sọ̀rọ̀. Ọlọ́run ń kọ́ sí wọn ní gbogbo ìgbà. Ó ń sọ̀rọ̀ nípa ìrìn àjò, ó ń sọ̀rọ̀ nípa àwọn ènìyàn, ó ń sọ̀rọ̀ nípa àwọn àsọtẹ́lẹ̀ àti gbogbo tó yẹ kí wọ́n rí.
Wọ́n dẹ̀ rí adẹ̀ríkà nípa àkọsílẹ̀ wọn. Àkọsílẹ̀ gbé wípé wòlíì wọ̀nyí wá sáyé, wọ́n sì ṣe ojúṣe wọn. Praise the Lord.
Hallelujah.
Nínú ìwé Hósíà orí 12, ìwé Hósíà orí 12, ẹ já wọn tí ẹsẹ̀ 13 sọ níbẹ̀. Yes, Hósíà.
Àní nípa wòlíì kan.
Nípasẹ̀ wòlíì kan.
Ní Olúwa mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì.
Nípasẹ̀ wòlíì kan, àmú Olúwa mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú.
Nípa wòlíì kan.
Nípa wòlíì mìíràn.
Ní a sì pawó mọ́.
Iná wòlíì mìíràn ló tún ṣiṣẹ́ ìpamọ́, ó tún pọ́n tún pawọ́ mọ́. Yes.
Éfrémù mú bínú kíkorò.
Máa gbọ́, màmá tó ń gbọ́ mi, nǹkan kan wà ní ọkàn àyà rẹ. Ogun kan wà tó ń là kọjá nínú ikùn rẹ. Ogun kan wà tó ń là kọjá nínú ìgbéyàwó rẹ. Ogun kan wà tó ń là kọjá lórí àwọn ọmọ yẹn. Ọkọ rẹ ò wá lélẹ̀, ọkọ rẹ gbé gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe mọ́. Mo fẹ́ fi yí ọ, o ò tí ì rí wòlíì rẹ ni o. Wòlíì rẹ lè sọ kìkì ọ̀rọ̀ ká mú ogun yẹn kúrò nínú ayé rẹ. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ abracadabra rárá. Wòlíì rẹ á sọ̀rọ̀ síbi tí ogun ìkórìtà ogun yẹn wà. Wòlíì rẹ á sọ̀rọ̀, odò Mara èyí tó ń da ayé rẹ láàmú á gbẹ dànù. Odò Mara yẹn á dídínú padà. Èyí tó ti korò nínú ìrìn àjò rẹ, àwọn wòlíì kan sí ọ mà. Màmá ò ìjọ gbàgbọ́ pé àrùn ẹnìkan sí ọ, o ò tí ì mọ̀ ni bàbá, o ò tí ì dé ọ̀dọ̀ rẹ̀. Tó bá dé ọ̀dọ̀ rẹ̀, àṣẹ kìkì ọ̀rọ̀ á tú wọn náà sílẹ̀. Mo lá tú ẹ sílẹ̀.
Àmín.
Bíbélì, a fẹ́ yànnàná Bíbélì láàrin ìṣẹ́jú mélòó kan yìí. A fẹ́ yànnà nínú ìwé Ẹ̀sáyà orí 10, Isaiah chapter 10, ẹ já wo verse 27. Ó sọ̀rọ̀ ńlá kan níbẹ̀. Yes, Isaiah 10:27.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Máa gbọ́n tí ó ṣẹlẹ̀ ha.
Lé ó gbé ẹrù wúwo kúrò ní èjìká rẹ.
Gbogbo ohun tí ayé dì lérí ẹ, màmá, gbogbo òkùnkùn tó wà ń bẹ̀, o ò tiẹ̀ rí ilé ọkọ gbé. Bọ́n ṣe gbé ọ níbí náà ń gbé ọ pamọ́, bọ́n ṣe gbé ọ níbí náà ń jù ọ sẹ́gbẹ̀ẹ́, bọ́n ṣe ń o dẹ̀ da, o dẹ̀ níṣẹ́ tó dáa. O nílò wòlíì o. O ò lè dá àdúrà yẹn gbà, o ò lè dá àwẹ̀ yẹn gbà. O nílò ẹni tí ó bá ọ sọ̀rọ̀, o nílò ẹni tí ó deliver message rẹ. You need an intermediary. Someone need to solicit for you. Ẹnìkan gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ mú ọ̀rọ̀ rẹ tọ̀ ọba tó dá ayé àti ọ̀run lọ. A bí gẹ́gẹ́ bí iṣẹ́ tí a rán, a bí gẹ́gẹ́ bí ohun tí a gbélé lọ́wọ́. Ǹjẹ́ o ti pàdé wòlíì rẹ, màmá? Ṣé o ti pàdé wòlíì rẹ? O ti lè pàdé rẹ kó mọ̀ mọ̀ pé ẹni tá a rán sí ọ nìyẹn. Ẹrù wíwo tí a gbélé èjìká rẹ, ìwé Àìsáyà orí 10, mo fẹ́ kó Bíbélì ẹ̀ kó ka 27 yẹn, kí ló sọ níbẹ̀ pátápátá? Yes.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Yóò sì ṣe ní ọjọ́ náà.
Lé ó gbé ẹrù wúwo kúrò ní èjìká rẹ.
Wọ́n gbé ẹrù tó wúwo, wàhálà tó ń gbé kiri yẹn, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run á rán wòlíì sí ọ, á gbé ẹrù wúwo yẹn, á gbé kúrò lórí ẹ.
Àti àjàgà kúrò ní ọrùn rẹ.
Àjàgà ayé, àjàgà ìríṣe, àjàgà ilé ọkọ, ogun tó fojú rí tó mọ̀nà àbáyọ. You don't know the way of the way out. Your prophet will solve the problem for you. Your prophet is the person in charge. He is in charge. He will tell you what to do. He will solicit for you. He will pray for you. Gbogbo ọ̀nà kọ̀nà tó gbà, agbéṣẹ́ yẹn lé wòlíì lọ́wọ́.
A ó sì bà àjàgà náà jẹ́ ní ọrùn rẹ.
Àjàgà tó ń wúwo Ọlọ́run rẹ yẹn, bàbá mi ní kí n sọ fún ẹ pé ọwọ́ Ọlọ́run á ba gbogbo ẹ̀ jẹ́.
Àmín.
Yes.
Òun ó sì dé Haiti. Òun ó kọjá sí Magoni ní Makosi. Ni ó kó ẹrù wúwo náà já sí.
Ibi gbogbogbò ẹrù tá a di pàtìpàtì tá a di sínú ayé ẹ, Ọlọ́run á lo wòlíì láti bá ọkọ̀ kúrò pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run. Á kó kúrò, á kó dà sínú omi, omi á gbé lọ.
Àmín.
It's not your problem. Kò yẹ kí ìyẹn ó jẹ́ wàhálà ẹ. Kò yẹ kí ìyẹn jẹ́ ẹ ẹ bóò ni mo ti fẹ́ ṣe, bóò ni mo ti wá fẹ́ rí wòlíì mi? Ta wá ni wòlíì mi o? Ta lẹni tí a rán sí mi? O ti ń gbórúkọ àwọn bàbá bàbá nínú Olúwa, gbogbo àwọn akíkanjú nínú ìgbàgbọ́, àwọn bàbá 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 nínú iṣẹ́ Ọlọ́run. Àwọn nìkan ò lè ṣiṣẹ́ ìsà, wọn ò lè dá nìkan gbé ẹrù yẹn. Ọlọ́run ti gbé àwọn kan dìde. Ọlọ́run ti gbé àwọn kan dìde pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run. Ẹrù tó wà lọ́rùn bàbá Adébóyè ó pọ̀. Bàbá nìkan ò lè dá ṣe, bàbá Oyèdépò nìkan ò lè dá ṣe, bàbá Olúkọ̀yà nìkan ò lè dá ṣe. Àwọn kan wà tí Ọlọ́run gbé tí ò tí ì gbé jáde púpọ̀, tó ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde pẹ̀lú ọwọ́ agbára tó le. Màmá, wá wọn rí, àwọn á bá ọ gbàdúrà, àwọn á sọ ohun tó dára tí Ọlọ́run wá sọ fún ẹ.
Ohun tó yẹ kó ṣe, wọ́n sọ fún ẹ. Ìrìn àjò tó yẹ kó rìn, wọ́n sọ fún ẹ. Wọ́n ṣàlàyé ọkàn Ọlọ́run, wọ́n tú ọkàn Ọlọ́run, wọ́n ṣàlàyé fún ọ. Àwọn wòlíì, àwọn ni olùlàjà láàrin àwa àti àwọn ènìyàn, láàlẹ́ Ọlọ́run àti ènìyàn. Àwọn lá gbé message wá látọ̀dọ̀ Ọlọ́run, àwọn lá ṣàlàyé fún ẹ the way out. Kì í ṣe lè tó ń gba ewúrẹ́, tó ń gba àgùntàn o. Kì í ṣe lè tó ń gba ajá, tó ń gba oríṣiríṣi. Wòlíì Ọlọ́run Olódùmarè, ẹni tí Ọlọ́run fi ìran hàn, ẹni tí Ọlọ́run gbé òye ayé lé lọ́wọ́, ẹni tí Ọlọ́run fọ ọ̀nà àbáyọ lé lọ́wọ́, ó nílò kó wá wòlíì kan rí lónìí sá. Bàbá, o ò lè dá dúró, kì í ṣe gbogbo rẹ̀ ní nàláì. Má gba nàláì nàláì mọ́, nàtúrú ti pọ̀ sá. Gbọ́ bó ṣe ń wò mí yẹn, ẹ̀rí ọkàn sọ fún ọ pé bóyá bàbá ẹ̀ tiẹ̀ ni wòlíì mi. Ìwọ ló mọ̀. Iṣẹ́ wà fún ọ láti ṣe. Ìwọ ni kò ṣàwárí ẹni tí a rán sí ọ. Ṣàwárí ẹ̀. Tó bá ti ṣàwárí ẹ̀, dìímú dìímú, a máa tọ́ sọ́nà, a máa fi òye Bíbélì, a máa fi òye Bíbélì yé ọ. Àwọn máa tú àṣírí ohun tó pamọ́ nínú kọ̀rọ̀ àyà rẹ, ohun tó pamọ́ nínú ìrìn àjò rẹ, ohun tó pamọ́ nínú ìgbéyàwó rẹ, ohun tó pamọ́ nínú iṣẹ́ rẹ, ohun tó ò lè rí àárẹ̀ á dẹ̀ sọ fún ẹ pé ọ̀nà àbáyọ ni, way of escape ni ó. Tó bá ti ń tẹ̀lé Jésù Olùgbàlà, àwa máa ṣe àtọ́nà rẹ. Gbogbo ohun tó ti dàrú, Ọlọ́run á gbé dìde. Ohun tó ti lọlẹ̀, á gbé dìde. Iṣẹ́ tó lélẹ́lẹ́lẹ́lẹ́ tó lè gbà yẹn, tí wòlíì bá bá ọ dá sí, tó fi àdúrà ràn ẹ́ lọ́wọ́, wàá ṣàṣeyọrí níbẹ̀. Mo gbàdúrà pé lórúkọ Jésù Olùgbàlà, ìbànújẹ́ ayé kò ní kàn ọ́ lórúkọ Jésù.
Àmín.
Mo ní wàhálà ayé kò ní kàn ọ́ lórúkọ Jésù.
Àmín, Jésù.
Mo ní wàhálà ayé kò ní kàn ọ́ lórúkọ Jésù.
Àmín.
Nínú Bíbélì, a pa gbogbo wòlíì run o. Kì í ṣe gbogbo wòlíì la parun. Wòlíì Báálì ni Èlíṣà pa, ni Èlíjà parun. Wo àwọn wòlíì wà tí Ọlọ́run gbé pamọ́, tí Ọlọ́run ń gbé jáde ní àkókò tiwọn. Àwọn kan ti lọ, wọ́n ti parí iṣẹ́ tiwọn, wọ́n ti lọ. Àwọn kan sì ń dún lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, àwọn kan dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀. Màmá, ìdúró ti ní wòlíì tiẹ̀. Wo Bíbélì rẹ, ẹja gbé Bíbélì, ẹja wo ohun tí Bíbélì sọ. Kí ni Bíbélì sọ nínú ìwé Jeremiah orí 1 yẹn? Jeremiah chapter 1, Jeremiah orí 1, ẹja wo ẹsẹ̀ 4 àti ẹsẹ̀ 5. Yes.
Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé,
Ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé,
kí èmi kí ó tó dá ní inú,
kí n tó dá ọ ní inú, kí n tó bí ọ nínú ìyá rẹ wá.
Èmi ti mọ̀ ọ́.
Mo ti mọ̀ ọ́.
Kí ìwọ kí ó tó jáde kúrò nínú,
Kó o tó jáde kúrò nínú màmá rẹ,
ni èmi ti sọ ọ́ di mímọ́.
Mo ti sọ ọ́ di mímọ́. Yes.
Èmi yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún orílẹ̀-èdè.
Mo ti yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún gbogbo orílẹ̀-èdè. Yes.
Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ṣáà wò ó, èmi kò mọ ọ̀rọ̀ yìí sọ, nítorí ọ̀dọ́mọdé ni èmi.
Mi ò lè sọ̀rọ̀, Ọ̀dọ́mọdé wòlíì ni mí. Agbáran mi sí ọmọ màmá tó ń wò mí. Ọ̀dọ́mọdé wòlíì ni mí. A bí mi nínú ìyá mi, mo níye ọdún tí mo wà níbẹ̀. A rán mi sí ọ. Ìrìn àjò tá a rán mi sí ọ, èmi ni bàbá yẹn pè ní àyànfẹ́ Jésù, ẹni ọmọ lójú Jésù tí a bí, tí a rán níṣẹ́ sí ìwọ màmá tó ń wò mí. A rán mi sí ọ o. Kí ló mà? Kí ló ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò rẹ? Ẹ̀já jíjọ sọ̀rọ̀, ẹ̀já jíjọ gbàdúrà. A rán mi sí ọ, ọmọ kékeré wòlíì lórí o. Ọlọ́run ń gbé dìde lọ, ó ń káàkiri gbogbo àgbáyé ni ó ṣiṣẹ́, gbogbo ènìyàn ni ó dà mọ̀ wípé àrùn ẹni sí ayé. Gbogbo wòlíì á dá iná ògo. Àwọn ọmọ ìjọ ló ń fẹ́ iná yẹn. Wòlíì ló ń dáná ògo. Ibi tó wà yẹn kò yẹ kó lọlẹ̀ mọ́. Mi mọ orílẹ̀-èdè tó ti ń wò mí, mi mọ ìpínlẹ̀ tó ti ń wò mí, mi mọ abúlé tó wà tó ti ń wò mí. Wòlíì á dá iná, iná ògo ládá pé ògo yóò gbúdọ̀ wọlẹ̀. Olúwa o, má jògo yóò rẹlẹ̀, má jògo yóò rẹlẹ̀. Ìyẹn ò kàn ẹ́ níbi tó ti wá. Agbẹ́dìde nítorí ìwọ náà ni àrùn sí ọ. Program yìí ìtorí tiẹ̀ ni, ọjọ́ ìsinmi ni. Àpè program yìí ní ọwọ́ agbára rẹ̀ á fàwọ̀ náà sókè. Àrán mi láti ràn ọ́ lọ́wọ́, màmá. Àrán mi láti bá ọ fà, láti bá gbogbo ogun tó ń rìnrìn àjò nínú ayé rẹ, láti dojú ìjà kọ wọ́n. Gbogbo Bíbélì sọ pé gbogbo agbára láyé àti lọ́run la fi fún Ọlọ́run mi. Gbogbo agbára láyé àti lọ́run la fi fún Ọlọ́run. Nínú èyí tá a ti ń gbani, Jésù lórúkọ rẹ̀, agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run á ṣàwárí ayé rẹ̀.
Àmín.
Mo lá ṣàwárí ayé rẹ̀.
Àmín.
Mo lá ṣàwárí ayé rẹ̀.
Àmín.
Mo lá gbé ayé rẹ̀ dìde.
Àmín.
Mo kàn fẹ́ ká wo ẹsẹ̀ kan sí kí n tó máa lọ nínú ìwé Kólósè orí 12 yẹn. Ìwé Kólósè orí 12, ìwé Kólósè, tàbí ká wo ìwé Ọba. Ok, ẹ já wo ìwé Ọba orí 2 ká tó kọjá sí Kólósè. Ìwé Ọba orí 2 ẹsẹ̀ 6, orí 6, ìwé Ọba kejì, Second Kings chapter 6 verse 5 and 6.
Ó sì ṣe.
Ó sì máa gbọ́ o, yes.
Ó sì ṣe bí ẹnìkan tí gé ìtì igi.
Ẹnìkan gé ìtì igi.
Àáké sì yọ sínú omi.
Àáké ó bẹ́ sínú omi, ó yọ sínú omi.
Ó sì kígbe.
Ẹnìyẹn wá kígbe.
Ó wí pé. Yéè.
Yéè.
Olúwa mi.
Olúwa mi o.
Àtọrọ rẹ̀ ni.
Ọmọ tọrọ àáké aláàké nì. Ó tán.
Ènìyàn Ọlọ́run sì wí pé.
Ènìyàn Ọlọ́run wá wí pé, wòlíì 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 wí pé.
Níbo ni ó bọ́ sí?
Níbo ló bọ́ sí níbẹ̀?
Ó sì fi bẹ̀ hàn án.
Ó wá sọ pé ibí ni wòlíì, ibí ni bàbá, ibí ló ti bọ́ sómi. Yes.
Ó sì ké ìtì igi kan.
Wòlíì wá gé ìtì igi kan.
Ó sì sọ ọ́ sínú rẹ̀.
Ó sọ ọ́ sínú agbami omi.
Irin náà sì fò sókè.
Hey, bàbá mi o, Ọlọ́run alágbára, irin gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Igi tí a sọ sínú omi ó di magnet, ó mú irin jáde. Ṣé ìyẹn ò yẹ kó jọ ẹ lójú? Àwọn wòlíì sí ayé láti pa aráyé lẹ́rìn, láti mú ìdààmú ayé kúrò, láti mú ìpọ́njú ayé kúrò, láti mú anilára láti lọ lọ́wọ́, láti lọ lọ́fẹ̀ẹ́. Màmá o, ìjọ gbàgbọ́ pé igi tá a gé ó lè ní magnet lẹ́nu nítorí pé àṣẹ wòlíì jáde. Ọwọ́ wòlíì kan igi, igi di magnet, wọ́n ju igi sínú omi, àáké fò sókè. Ó mọ ibi tí àáké ti sọ sí, ó mọ ibi tó wọ̀ lọ, ìsàlẹ̀ tó ti lọ sí ìsàlẹ̀, àìmọye miles of meter ó ti wọlẹ̀ lọ. Ṣùgbọ́n agbára Ọlọ́run wọnú igi lọ. Igi tó jù sínú omi, ó mú àáké, ó fà jáde. Àáké gbọ́rọ̀ Olúwa. Àáké tó bọ́ sínú omi, igi ni wòlíì gé, wọ́n sì jù sínú omi, ó dẹ̀ mú igi yẹn di magnet, ó dẹ̀ mú àáké jáde. Kò sóhun tí Ọlọ́run ò lè ṣe. Gbogbo èèyàn tó ń wò mí, mo gbàdúrà pé lórúkọ Jésù, gbogbo kò ṣeé ṣe rẹ ó ti di ìyanu láti òní lọ lórúkọ Jésù.
Àmín.
Àṣẹ wòlíì jáde sínú ilé yẹn lẹ́ni. Ikùn tán ní kò lè gbé ọmọ yẹn, fibroid ló wà ń bẹ, àìsàn wo ló ń ṣe ọ́? Mo gbàdúrà, ọwọ́ Ọlọ́run ó yá dáwọ́lé.
Àmín.
Àánú Ọlọ́run Olódùmarè kó tú ọ sílẹ̀.
Àmín.
Láti òní lọ, òní sọkún mọ́.
Àmín.
Ẹrù tó ń dágbé yẹn, ẹ̀mí mọ́ Ọlọ́run kó gbé fún ọ.
Àmín.
Ibùjòkó tán ní òlé ní wọn ní òlé ní ibùjòkó. Mo wá lo ìpè mi, mo bá ọ sọ̀rọ̀ lórúkọ Jésù, àánú Ọlọ́run kó wá ibùjòkó fún ọ.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Láì fi àkókò ṣòfò, mo fẹ́ ká kọjá lọ, ká lọ wo ohun tí Ọlọ́run ṣe ní ọ̀sẹ̀ tó kọjá nínú prógrámù Ọwọ́ Agbára Rẹ̀. Ẹ̀já lọ, ẹ̀já pàdé lókè lọ. God bless you.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bẹ nínú ìgbèkùn tí ó sì mọ ọ̀nà àbáyọ. Ọ̀nà àbáyọ ti dé báyìí o. Jésù lọ̀nà àbáyọ.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakùn ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Talẹ́ni náà tó ní òkú rẹ̀ ò ní kú jáde. Ẹ̀yin odidi agbára. Ẹ̀yin ẹ̀mí òkùnkùn. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Ẹ̀yin ẹ̀mí ẹ̀mẹ̀rẹ̀. Holy Ghost.
Máa bọ̀ wá sínú ìpàdé àdúrà tó ń wáyé ní gbogbo ọjọ́ Wednesday lọ́sọ̀ọ̀sẹ̀, tákòrí rẹ̀ jẹ́ ọwọ́ agbára rẹ̀. Ṣèbí ọwọ́ agbára Ọlọ́run ló fi mú ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú Íjíbítì. Ìwọ náà wà nírìírí agbára ńlá yìí nínú ìpàdé àdúrà gbogbo ọjọ́ Wednesday tó ń wáyé láago 9 àárọ̀ sí 12 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Temple of Fire and Miracle Ministry tá a mọ̀ sí Takuti Jésù tó wà ní 22/23 Ìlúyẹmí Street, Yaba, nílùú Oǹdó. Kí ló kó ẹrú àbí ìgbèkùn tó wà? Ìgbèkùn àìrọ́mọbí ni àbí àìrálàánú? Ìgbèkùn àìsàn ni tàbí ti àlákàlà, àmúbọ̀ ni tàbí àìní? Jésù ṣetán láti mú ọ jáde o. Ìwọ náà máa bọ̀. Prophet James Àyànfẹ́ Ayọ̀délé ní alákòóso gbogbogbò. Ọlọ́run á sì lò wọ́n láti gbàdúrà fún ọ, ó sì gba ìtúsílẹ̀. Jésù ní Olúwa.
Ọlọ́run Prophet James Àyànfẹ́, Ọlọ́run takú ti Jésù Ayọ̀délé o, fọwọ́ agbára gbé ayé mi sókè o, fọwọ́ agbára wá tún ayé mi ṣe o. Fọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró.
Ayé tó ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà. Mo lérò pé ọ̀rọ̀ tòní ó ṣe bẹ́ẹ̀, ó ti bùkún fún ayé wa dáadáa. Bàbá, ọ̀rọ̀ tòní tó lágbára pọ̀ sá, olóyìnbó ni ó deep dáadáa. Bàbá, ọ̀dà ẹ̀yin bàbá wòlíì, ẹ sọ̀rọ̀ nípa ipa wòlíì sá. Ìbéèrè mi ní bàbá wòlíì, Bíbélì ní nípa ẹ̀sùn wọn làá fi mọ̀ wọ́n. Bàbá, gbogbo ara ṣe lè dá wòlíì tòótọ́ mọ̀?
Ah, ohun tó kéré ni láti dá ojúlówó wòlíì mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Bíbélì ti sọ̀rọ̀, ti fìdí ẹ̀ múlẹ̀, nípa èso wọn Làá fi mọ̀ wọ́n.
làá fi mọ̀ wọ́n.
Ìrìn àjò tó bá rìn, Bó ṣe ń ṣe, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ló wàá fi dá ẹni tó tí Ọlọ́run rán níṣẹ́, ló wàá fi dá mọ̀.
Ah, àti pé bàbá wòlíì, àwọn wo gan ni Olúwa yàn láti jẹ́ wòlíì sà?
Àwọn tí Ọlọ́run yàn láti jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ jẹ́ wòlíì báyìí, tá máa pera rẹ̀ ní wòlíì tí ò dẹ̀ kí ń ṣe wòlíì, torí pé ó ti ń lálàá, torí pé ó ti ń ríran, Torí pé ó ti ń sọ àsọ, tó ti ń fèdè fọ̀, á ti pera rẹ̀ ní wòlíì.
Ọ̀pọ̀ ti ríran. Tó ti wá sí ìmúṣẹ. Sà.
Kì í ṣe wòlíì nìyẹn. Wòlíì lẹni tá a gbé iṣẹ́ ìgbà ìkẹyìn lé lọ́wọ́, ẹni tó ń já ìdè tí Ọlọ́run ń lò láti sọ àsọtẹ́lẹ̀ ohun tí ọ̀run ń fẹ́.
Kábíyèsí.
Ọkàn Ọlọ́run, wòlíì láti sọ the heart of God to all the mankind.
Ah, tọ ẹ mo ti yọ tí mo fẹ́ yọ. Ó dáa, ṣeun ẹ̀yin ará ilé. Ẹ̀yin nọ́mbà bàbá wòlíì rèé tẹ́ láǹfààní àti máa pè wọ́n bí a bá ti yọ̀ǹda wọn tó lónìí. Ẹ̀kọ́ lẹ̀ báyìí: 08034738793, 08034738793. Bàbá wòlíì, kó tó di pé àmọ́ sókè ló bàbá nípa ọ̀rọ̀ ẹ̀ táfúnibà ní ọ̀sẹ̀ tó kọjá sà, ẹ bàbá, ẹ fúnibà díẹ̀ fún wa.
Ohun tí mo fẹnu bà, iṣẹ́ ìránṣẹ́ Temple of Fire and Miracle Ministry, iṣẹ́ tí Ọlọ́run gbé jáde nígbà ìkẹyìn ni láti tan ìrere Kristi káàkiri gbogbo àgbáyé. Òun náà ló fi rí mi, àǹfààní tí mo ní nìyẹn tí mo fi ń bá gbogbo ojú tó ń wò mí sọ̀rọ̀. Olúwa sọ̀rọ̀ nípa fífi ọwọ́ kan, nípa gbígbé ọwọ́ Mósè sókè. Iṣẹ́ ìránṣẹ́ yìí ó nílò ìrànlọ́wọ́ ẹ̀. Àwa gbé kalẹ̀, Ọlọ́run ló gbé kalẹ̀ tó wá ní ká fọn rere ẹ̀, ọrẹ májẹ̀mú.
Ọrẹ májẹ̀mú.
Kì í ṣe ohun tó pọ̀, kì í ṣe ohun tó lè mú ₦1,000. Kò mú account number yẹn wà nísàlẹ̀.
Owó dákọ̀ mu.
Owó ìdákọ̀mọ́ kò kàn. Ìwọ náà gbúdọ̀ wá kọ orúkọ ẹ. Tó bá ti send ẹ, nọ́mbà tó wà send ẹ sí òun ló wà ń bẹ̀ yẹn. Text orúkọ rẹ sí, sọ orúkọ àti tẹlifóònù nọ́mbà yẹn. Màá wá fi àdúrà máa bẹ ẹni tó gbé iṣẹ́ ìlé mi lọ́wọ́ láti kó gbé ayé rẹ̀ sókè. Torí náà, iṣẹ́ ìránṣẹ́ ìgbà ìkẹyìn lélẹ̀. Ìwọ náà ṣèso nínú ọgbà àjàrà yìí, kó lè ká ìyanu, kó lè ká ìdùnnú, kó lè ká ayọ̀ àti àṣeyọrí.
Ẹ ṣe bàbá. Bàbá bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ lọ ní ọ̀rọ̀ kan wá sí mi lọ́kàn bàbá. Ẹ̀yìn àánú nǹkan ní bẹ fún ẹni tí máa ń ṣe fífúnni fọlọ́hún.
Ẹnikẹ́ni tí Ọlọ́run bá fi sí lọ́kàn láti ṣe eléyìí, kì í ṣe àfagbára ṣe, kì í ṣe àfẹkúnṣe. Ohun tó bá láti inú ọkàn rẹ wá, tó so sídìí yẹn sínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, àánú Ọlọ́run bẹ́ẹ̀.
Èrè bàbá, èrè ń bẹ fún wa.
Èrè wà, èrè rẹpẹtẹ wà.
Kábíyèsí.
Ìbùkún yẹn á dé. Jẹ́ àfẹlẹ́ ìdán Ọlọ́run wò. Ìwọ tí ẹ̀ dán wò lẹ́ni, kó wá wo ohun tí Ọlọ́run ó ṣe fún ọ.
Ó dáa, ẹ ṣeun. Ó dáa, kọjá bó ti lóhùn ó jẹ́ ọ̀nà ti gbé yìí. A pè ní ọrẹ májẹ̀mú. Ẹ bẹ́ẹ̀ ni ẹ ti rí àkànnàmà lójú ẹ̀rọ amóhùnmáwòrán yìí. Ẹ̀yin náà kọ́lẹ̀ kẹsẹ̀ kìíní kẹsẹ̀ fọlọ́run kàbá òbí ayé ṣe kíni bó ṣe bùkún ayé ẹ̀yin sí tọ̀. Ó jẹ́ bó ti ní òun jẹ́ ní apá abẹ́hùn. Bàbá wòlíì, ẹ̀yin ọjọ́ wẹ́ẹ̀sì ta fẹ́ mú bàbá ẹ̀yin nínú gbọ̀ngàn àdúrà wo agbára rẹ̀, wọ́n mọ̀ pé ẹ̀yin ti gbára dìsà bàbá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ọ̀sẹ̀ tá fẹ́ mú yìí, kí ni ká mọ̀ retí nínú pàdé àdúrà?
Ohun tí a fẹ́ retí tí Ọlọ́run lòun ó ṣe, òun ni àṣẹ ìsọdi púpọ̀. Àṣẹ ìsọdi púpọ̀.
Ìsọdi púpọ̀.
Ẹ máa wo, jẹ́ kí n fún ọ ní àlàyé kékeré torí àkókò tí Ẹ iṣu kékeré tí a fẹ́ gbìn sínú ebè, tí a gé lórí, tá a fi pamọ́ sínú ebè tán, ṣe àkọ́kọ́ kẹ̀.
Ó dáa.
Tó bá ti kẹ̀ tán, a wá bu jáde, a wá di odidi iṣu.
Bẹ́ẹ̀ni sà.
Ìsọdi púpọ̀ nìyẹn. Ọlọ́run fẹ́ sọ ayé rẹ̀ di púpọ̀. Ọlọ́run fẹ́ sọ iṣẹ́ rẹ̀ di púpọ̀. Gbogbo tó ti dànù, tó ti dòkú nínú ayé rẹ̀, bàbá ló fẹ́ gbé dìde. Òun náà ni wọn náà gbúdọ̀ kópa. Ó gbúdọ̀ jáde mọ̀ já líkì ara pẹ̀lú ara wa kí n gbàdúrà fún ẹ lórúkọ Jésù. Ohun tó ti sọnù níbẹ̀ á di àwárí fún ẹ.
Àmín. Bàbá, ẹ sọ̀rọ̀ nípa àṣẹ sọ̀dí púpọ̀. Bá ṣé gbogbo ìlú lọ́fẹ́ sọ̀dí púpọ̀ ni, àbí ó láwọn èèyàn tó lọ́wọ́ sí yàn sílẹ̀?
Àwọn tí Ọlọ́run ti pàṣẹ ìsọdi púpọ̀ fún, àwọn tó ṣe tán fún ìsọdi púpọ̀, àwọn tí ayé ti gba gbogbo iṣẹ́ rere wọn lọ, Ọlọ́run fẹ́ dá òkú lọ padà.
Fún ìyanu Kábíyèsí.
Ọlọ́run fẹ́ sọ ayọ̀ di púpọ̀, ó fẹ́ sọ ilé di púpọ̀, ó fẹ́ sọ àgàn, ó fẹ́ sọ di ìyá ọlọ́mọ. Bẹ́ẹ̀ lÓlúwa wí.
Àmín. Tó ìnira lẹ ẹ má jáfara o. Ọjọ́ Wednesday yóò ṣe kí ní oṣù lágbára pọ̀ dáadáa nínú ìpàdé àdúrà tá a pè ní ọwọ́ agbára níjọ Temple of Fire and Miracle Ministry takùtì 8 1 number 21 20 ládùúgbò Olúyẹmí ní Yaba, l'Ondo City, Ondo State, Nàìjíríà. Bẹ́ẹ̀ níbi tó ń láti lu bàbá wòlíì ìyẹn ní ìpè Prophet James Àyànfẹ́ Ayọ̀délé tí gbogbo yín pè ní bàbá ọwọ́ agbára rẹ̀. Nọ́mbà wọn lè lẹ́ẹ̀kan sí ẹ̀kọ́ lẹ̀ báyìí fún àǹfààní yẹn tẹ̀ tí kọ́lẹ̀ ẹ̀kọ́ lẹ̀ báyìí: 08034738793, 08034738793. Bákan náà, ọ̀rẹ́ májẹ̀mú wòlíì, ẹ má ṣe kíni, ẹ má gbàgbé ẹ̀yin ẹ ti ẹ̀dán Olúwa wò. Bẹ́ẹ̀ ni ìmọ̀ tó níyẹn ṣe kíni, fi ránṣẹ́ Olúwa lọ́wọ́ kó wá wò bí wọ́n ṣe kíni, bó ṣe bùkún ayé ìwọ náà sí. Bàbá, ó tó di pé a máa fún ní ìṣọ̀lọ̀ bàbá ní gbólóhùn kan, ẹ fún wa ní àmọ̀ràn lórí ìpàdé àdúrà tí ń bọ̀ yìí.
Ìmọ̀ràn tí mo ní fún ọ, Distance is not a barrier. Ibi tó wà yẹn, bó ti wù kó jìnnà tó, kì í ṣe ohun tá a lè jíjọ ríra wa, kì í ṣe ohun tá a lè jíjọ dé. Àrán mi sí ọ, wòlíì tí a gbé dìde láti inú oyún ìyá rẹ̀ wá lórúkọ mi, àyànfẹ́ Ọlọ́run Olódùmarè tí a bí gẹ́gẹ́ bí ẹjẹ́ àdìjọ dánwò.
Àyànfẹ́.
Mo gbàgbọ́ pé ìtúsílẹ̀, ìyanu, ìwọ ló ní lórúkọ Jésù.
Àmín. Tá bàbá burú àti nílò yẹn kò ní fi yín lẹ̀. Bàbá ní gbólóhùn kan gbàdúrà kálẹ̀ máa fún yín ṣe lọ.
Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run ìyanu, gbogbo agbára láyé àti lọ́run wà ní ìkáwọ́ rẹ̀. Màmá tó ń dá ọ̀tún yẹn, màmá tó ń wò mí, tó ń wò bá báwo ni màá, báwo ni ilẹ̀kùn á ṣe ṣí lórúkọ Jésù, màmá, ó yá, gba ìtúsílẹ̀ rẹ̀.
Àmín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó tú ọ sílẹ̀.
Àmín.
Ọwọ́ agbára Ọlọ́run Olódùmarè, gbogbo àìsàn nínú ikùn yẹn, ó yá, kó fà jáde.
Àmín.
Àlàáfíà ní fún yín.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Tó ẹ ṣeun, ẹ̀yin aráàlú. Àpàdé lọ́jọ́ wọ́ọ̀sì ti ṣọjú àánú nípàdé àdúrà ọwọ́ agbára. Bí wọ́n ti ń bọ̀, ẹ má ṣe kíni, ẹ má dá nìkan wá, ẹ mú yàn lọ́wọ́, ẹ wá bí Olúwa sì ń ṣe kíni, bó ṣe ń ṣe ìyanu sí nípàdé àdúrà yìí. Àdúrà ní gbà, agbára kọ́, kò jẹ́ bó ti lóhùn ó jẹ́. Tọ́ gẹ́gẹ́ bí ẹ̀tọ́ kùn tó yìí, mo máa pé ẹni lóhùn mi ò jọ mí, ẹni jọ mí ò sì lóhùn mi. Ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú, ọ̀tọ̀ lójú. Ẹ má fi wọn wéra wọn, ọ̀jọ́ra wọn. Olùgùdé Michael ló kọ mi tí wọ́n yín pè ní Mike Wonder. Àpàdé ǹjẹ́ mọ̀jà pápá jùlọ ọjọ́ Wednesday. Ẹ má jà gbàgbé o, àpàdé gbọ̀ngàdúrà. Ẹ kú sí mi òní tí wọ́n ti kẹ́yìn rèé. Ẹ̀já fàyọ̀ ṣe oṣù tí wà yìí. Ó dàbọ̀.
Ọwọ́ agbára tó fi gbé bàbá lọ láró. Ọwọ́ agbára tó fi gbé Àkàndé lẹ́yìn o. Ọwọ́ agbára tó fi títakú ti Jésù. Ọwọ́ agbára gbé ayé mi dìde.
Ọwọ́ agbára Ọlọ́run dé láti tú àwọn òǹdè sílẹ̀, láti gbàlà, láti wòsàn àti láti fà ó dìde kúrò nínú ipò òṣì, àgàn, àìní, àìríṣe àti àìlè dá nǹkan rẹ̀ ṣe. Nínú ìpàdé àdúrà tó gbóná girigiri tákòrí rẹ̀ ń jẹ́ ọwọ́ agbára rẹ̀, His Mighty Hand, nínú ìjọ Temple of Fire Miracle Ministry, aka Takuti Jésù, tó wà ní nọ́mbà 22-23 Ìlúyẹmí Street, Yaba, Ondo City, níbi tí Ọlọ́run ti ń lo ikọ̀ rẹ̀ Prophet James Àyànfẹ́ Ayọ̀délé Fábẹ́kú láti fàdúrà fógun ayé rẹ̀ tútù. Pàdé bàbá wa wòlíì Prophet James Àyànfẹ́ Ayọ̀délé lórí ìkànnì Kaftan TV Yorùbá, Star Times channel 132 DTT tàbí 482 DTH ní gbogbo ọjọ́ ìsinmi Sunday láago 6 ìrọ̀lẹ́. Fún àlàyé, ẹ pè sórí 08034738793. Ọwọ́ agbára rẹ̀ ti ìjọ Temple of Fire and Miracle Ministry tọ̀sẹ̀ yìí yóò tún lágbára jù.